Ṣe rí lásìkò yìí, a kàn gbọ́dọ̀ dákẹ́ ni, ká máa wòran. A ti sọ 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 o, wọn ò gbọ́. Awíwíwí, wọn ò gbà. Mo sure pé àwọn ọlọ́pọlọ dúdú tó máa ń sọ̀rọ̀, tó máa ń bú wa, wọ́n ti rí pàtà wà ń lu òyìnbó kọ́ la fẹ́ dáwọ́ ọlẹ́mọ̀ sìn. Mo kàn ní sáré sọ̀rọ̀ yìí, ìṣẹ́jú 2 péré sí 3 ni. Kò sépo, kò sómi, kò síná, kò sówó, kò sóúnjẹ, kò sí nǹkan kan. ATM wọn ò rówó gbà, everybody ń lọ káàkiri. Àwọn aráabí wọn lówó nínú igbó bọ̀gbà tá a wí, àwọn ọlọ́pọlọ dúdú, àwọn dẹ̀dẹ̀rẹ̀, àwọn àpá mọ̀ṣúà, wọ́n wá ń takù Yorùbá sí Yorùbá bọ̀, wọn lè takù wọn. Àwa ti sọ, ẹ máa padà wá dọ̀bálẹ̀ wàláyì. Ntẹ́ ẹ fẹ́ ṣe yẹn, ẹ sì máa padà bọ̀ wá ṣe. Ẹ ti rí ìlú, ẹ jẹ́ wọ́n nu yín kí oníkálukú yín ẹ lọ róúnjẹ tẹ́ ẹ bá ti rówó gbà. Preamble àbí kí náà bẹ̀, prerequisite lásán lélẹ̀ tẹ́ ẹ rí yìí o, àbí ṣé ìyẹn la máa pè é? Tẹ́ ẹ bá lọ ra oúnjẹ sílé, ṣe bówó la ṣì ń lé kiri lórí ATM, tẹ́ ẹ̀ ń nọra yín, tó ń gba ọlọ́pàá létí, tó ń gbá sójà létí. Nígbà táwa bá ń sọ̀rọ̀, àwa ti rí nǹkan tó ń lọ. À ń ṣe pásítọ̀, à ń ṣàfà, but a ti rí nǹkan tó ń bọ̀. But when we talk, you guys say keep quiet. Ta ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ìfẹ́ ta ló dùn mọ́? Ẹni tí nǹkan yẹn bá dùn mọ́, kó sọ fún pé ó dùn mọ́ mi. Bá a ṣe ń lọ, tá a lè, àwọn èèyàn ní owó, wọn lè ná. Wọ́n fi 2,000, wọ́n fi ₦1,000, wọ́n fi ń gba 10,000. Ó ti di 2,000 tó fi ń gba 10,000 sìn. Ọdún wo la fẹ́ kúrò ń bẹ̀? Ìgbà tá a sọ fún àwọn bàbá wa pé kán dìde, kán jẹ́ ká jọ ṣe kínní yìí, wọ́n rò pórí wa ò pé. Wọ́n láwa tá a wà lóyìnbó là ń wéjì wọ̀. Inú mi dùn wípé ẹ ti wá rí sìn wípé àwa kọ́ la wá ń wéjì wọ̀ mọ́. Gbogbo ẹ̀ tẹ́ wá lérò pé àlà ń wéjì wọ̀, ṣé Yorùbá Nation ló ń wéjì wọ̀ àbí àwọn tó wà lé náà ń wéjì wọ̀? Wọ́ọ̀ tó yẹ pé kò kan àwa rárá. Fíìmù lẹ ti rí yẹn o. Ó kó oṣù 2, wọ́n pààrọ̀ owó, wọ́n pààrọ̀ ọ̀dà, wọ́n kówó lọ sí inú igbó fáwọn ará bí mi ní dárúkọ. Wọ́n wá ní kẹ́yìn máa bára yín jà, wọ́n kówó ńlẹ̀. Ibẹ̀ ẹnu ti kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Wọ́n ti plan wọn, wọ́n ti mú plan wọn ṣẹ. Ẹ̀yin Yorùbá ní kẹ́ ṣe kí ni? Ẹ wake up kọjọ́ tó lọ. Ah, Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ ní òní jẹ́ ají láàárọ̀ kí gbogbo ẹ̀ ti di dúdú o. Èmi sọ tèmi o. Bóyá mo wí rí, bóyá mi wí rí, ẹni tó bá ní mi wí rí, ẹni tó bá ní mo wí rí, ajẹ́pọ̀lúwẹ̀ ẹ lọ́gbọ́n ni. Bóyá tó bá ní ààrẹ shut up, ó wí rí, ẹ̀yin àjọ ń wòran ni, àjọ ń wòran ni. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún wa láàárọ̀ yìí ni pé mo kàn fẹ́ sáré já yín sáwọn nǹkan tèmi mọ̀ tẹ́yin ò mọ̀. Ìdí tí mo dẹ̀ fi sọ pé tèmi mọ̀ tẹ́yin ò mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tá a bá ti sọ fún àwọn èèyàn wípé nǹkan báyìí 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 máa ṣẹlẹ̀, wọ́n á ní ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin ará ìlú òyìnbó, wọ́n lọ jókòó pa sọ́hún yẹn, ẹ̀kọ́ ń wéjì wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nù yín ẹ̀ sí ní Nàìjíríà, ìlú òyìnbó lẹ wà, ẹ̀ ṣe tó wù yín. Tó ní kálukú bá mọ̀ ṣe ni kó sọ o. Ibi agbára táwa tá a wà lóyìnbó ní òun làwa fi ń ṣe nǹkan táwa ṣe. Àwọn wage war, àwa rí i pé kò sọ́nà ni, pé Nigeria is dead. I'm telling you, ìwọ tó bá máa pé Nigeria ò dead, gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kó tún máa continue kó máa ṣẹlẹ̀ lọ. Nigeria is dead. I will continue saying it, Nigeria is dead. Ṣe bẹ́ẹ̀ lérò pé àwọn tá a bá sọ̀rọ̀, mo sì sọ fún yín pé ẹrú Fúlàní pọ̀, àwọn ọmọ tí ó jẹ́ pé Fúlàní ni àbàbá wọn nínú ọmọ Yorùbá tó wà nínú ìyàwó mi, blame yín o, bọ̀ kì í ṣe gbogbo iná lẹ mú wa wèrè tí wọ́n nìyẹn. Bọ̀ àwọn olórí burúkú tó mú wa wọn, wọ́n mọra wọn, wọ́n dẹ̀ pọ̀ ṣùà tí kò tiẹ̀ kódà tí kò ní non stop. But tí ààrẹ bá sọ̀rọ̀, ẹ máa ní ká lọ mórí wá, ká lọ mọ́rùn wá. Ẹ wò wọn bá tí mo fẹ́ sọ, èmi ìsọ púpọ̀, ẹ kàn lè ṣe ẹ̀ káwọn èèyàn gbọ́. Ṣé tí wàá rí i pé ẹ jẹ́ ká mọ́rọ̀ ìjọba kúrò, ẹ jẹ́ ká tún fi tìjọba kún. Ìjọba gangan òun ló ń ṣe Nàìjíríà. Haúsá Fúlàní òun ló ń bà wá jẹ́, àwọn fẹ́ bà ayé Nàìjíríà jẹ́. Ìdí táwa filáwò ò ṣe mọ́ nìyẹn. Now, tẹ́ bá wo àwọn system tó ń lò, àwa sọ fún yín pé tó bá pé ẹ ti bá wa jà, kó jẹ́ kí gbogbo wa jàjà ẹlẹ́ẹ̀kan náà ni, ọ̀rọ̀ yóò ní rí báyìí o.
Ẹ má bínú, ó tutù, ó ṣá bí olóbùkú, ṣíṣá ẹ kọjá bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ ti jẹ́ kí gbogbo àjàjà yìí, kò ní rí báyìí. But ẹ pẹ̀lú báyìí sọ̀rọ̀, ìyá tó máa rọ́pò ní tó máa tún comment, tó máa tún bú mi. Ọlọ́run, ìjọ mo ti mọ̀ pé ilé ayé yìí ò balance. Ẹ máa gbà mí kẹ́ ẹ̀mí tó yẹ pé kò ń ṣe nǹkan tí mo bá rí ẹnu kọ́. Ibi tó lọ́n kẹ́ èmi ní nǹkan tí n bá rí kọ́, nǹkan tó bá wù mí ni máa jẹ. Mo sọ fún yín, ó ṣe jẹ́ pé ńgbà tó kù oṣù kan sóṣù 2, ó náà dáyé gbogbo nǹkan rúbà ẹ̀. Òòrùn yẹn mú, ẹ má bínú. Ó ṣe jẹ́ pé ńgbà yẹn tó kù oṣù kan sí oṣù 2 náà dáyé gbogbo everything rú, wọ́n bàjẹ́. Ẹ wá wòran bẹ́ẹ̀ ṣe ń jà ń bìbà ẹ̀. Mélòó ló ń jà ní north nínú wọn? Mélòó ló ń jà ní ẹ ẹ ẹ Àbújá? Wọ́n jà l'Àbújá bọ̀, kò tó ti bìbà ẹ̀. Ah, mi like ibi kíní bóyá ìwà blurry yìí, honestly. Ṣó ti yé yín bọ̀? Ẹ jẹ́ kí n máa sọ, ẹ máa bá mi gbà bẹ́ẹ̀ nítorí kò clear. Mélòó nínú wọn ló ń ṣe? Now when we talk, Ààrẹ Almaroof, keep quiet. Yorùbá wuyì o mọ nǹkan tó ń sọ. Àwọn ìyá onígèlè yànmùyánmú àtàwọn bàbá wa onítàjíà, kí lẹ rí sọ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀yin àfáà tẹ keep quiet, what is going on? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ tẹ́ ẹ sọ pé ẹ Yorùbá yẹn ẹyọ kan ni, ó yẹ sọ fún mi ń sìn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ sọ fún mi. Wọ́n mú epo, wọ́n gba epo. Àwọn people yìí tó bá fẹ́ fi ìyà jẹ ọmọ Yorùbá àti fìyà jẹ wá, ó kéré gan lọ́wọ́ wọn. Ah, báwo mo yẹ lè ṣe kíní tí òfin ní rí báyìí o? Ẹ imagine, àárọ̀ kùtùkùtù, òórùn tún tán, òtútù dẹ̀ mú mi ìrírú eléyìí rí. Ìlú yìí gan ọ̀rọ̀ ẹ̀ súyàn. Ẹ imagine. Ah, Ọlọ́wọ́n bá o, mi ṣáà like system yìí rárá. Ẹ imagine. Bọ́ nǹkan tẹ́mi máa sọ fún yín sí ni pé mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwa tá à ń jà fún Yorùbá nation, àwa kọ́ là ń ba yé ọ̀rọ̀ yìí jẹ́ o. Ẹ̀ tó dẹ̀ ń jà fún òṣèlú, àwọn náà kọ́ náà ń ba yé Nàìjíríà jẹ́ o. Mo kàn fi ń yé yín pé ìran Fúlàní kan ò ní gbà ká ṣoríire nílẹ̀ Yorùbá. Tó o bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbà. On the 15, kí ni date ní third, on the 15 of this month, mo fẹ́ tún sọ, mo tún fẹ́ lu ilé ẹnu ọgọ. Ẹ lọ ra oúnjẹ sílé. Eléyìí tẹ́ rí yìí kékeré ni o. Yìí tá a rí ní Nàìjíríà yìí kékeré ni. In short, ó ti ń affect àwa tá a wà lóyìnbó. Gbogbo àwọn ẹbí wa ta send owó sí ìmí ìmọ̀ aláwọn òrówó gbà, àwọn òṣè kíní ó dáa. Tó bá yẹ pọ́n fẹ́ ká ṣe ní cashless ni, kó ní kálukú máa lo káàdì máa fi rajà ńgbà yẹn, ká kúkú mọ̀ pọ́n fẹ́ tún lù ṣe bọ̀. Wọ́n mọ̀ mọ̀ ó ní mo yẹ sọ fún yín gbà kan pé táwọn ará bíi bá fẹ́ pa ilẹ̀ Yorùbá, wọ́n máa rí wa pa ò bọ̀, wọ́n lè palẹ̀ wa run bọ̀. Àìgbọ́ràn àwọn èèyàn olóṣùn adébíbàì pẹ̀lú ẹ̀ náà dìbò kí n ṣe bẹ̀ 4,000 5,000 yìí èrò bíi bí omi ẹ̀dẹ̀lẹ̀ fẹ́ change 200 million president kan kún mi ní láti dárúkọ 200 million president kan times tó bá gbé times 10 Àtíkù ni mo sọ, tó gbé times 10 Òbí ni mo sọ, tó gbé times 10 bàbá wa Tinubu ni mo sọ. Wọn ò lè rí nǹkan kan tún ṣe ní Nàìjíríà yẹn. It's messed up already. Nàìjíríà ti fọ́. Gbogbo ilé tẹ̀ ń ṣe yẹn, wọ́n kàn ìlú wa, wọ́n ti fẹ́ sọ ìlú wa di Somalia mọ́ yín lójú. Ẹ lọ dira yín boys, máa tún sọ, èmi ò ní ní ewé ìdìbò. Ẹ lọ dira, kẹ lọ dúró délé yín nítorí tó ń bọ̀. Ó kẹ́ ẹ jẹ́ fún yín sample. Ìkan nínú àwọn brother wa ládùúgbò mi ní ṣítà, wọ́n ṣe nǹkan tí èyí tẹ́ lọ́rùn, ó fàbọn yọ, ó gbé jáde, kò pààyàn kankan o, pé tó bá bí yín da, ẹ gbé mú síbí báyìí. Mo ti sọ̀rọ̀ inú ọ̀rọ̀ mi, mo ní ìwọ tó bá jálágbára Èkó, má wàá tọ́jà nu ṣítà. Ìwọ tó bá jálágbára ṣítà, má lọ sóṣòdì. O ò lè wá tá látòṣòdì kó fẹ́ wá claim kankan nínú ṣítà. Wọn ò ní gbà fún ẹ, wọ́n ń ṣe dìndìnrín, wọ́n bí wọn síbẹ̀ ni náà. Wọ́n ní kó máa fọlọ́pàá wá kiri bọ̀. Àwọn Fúlàní ń fi ìbọn da màálù, wọn ò wá wọn kiri o. Fúlàní wá ń pa wá, wọn ò wá wọn kiri o. But a bá ń sọ̀rọ̀ all the time, ẹ ní ever believe àwọn tá à ń sòdodo ọ̀rọ̀. Onírọ̀ yẹn ló like. Èmi dẹ̀ máa sọ tèmi dọ̀la. Ẹ mọ̀ pé máa sọ, èmi ò ní sọ nǹkan tí mi nílé wálẹ̀ bàbá mi. I will continue saying it. Nǹkan tí bá sọ tó wrong, bóyá nítorí pé mi ń ṣe òṣèlú ló ṣe máa ló fẹ́ attack mi ni wàá sọ fún mi, because PDP àti APC náà wà, wọ́n wà ládùúgbò oníkálukú jọ, wọ́n jọ ń pò ní. So ẹ fi èmi sílẹ̀ pẹ̀lú ibi tó wù èmi.
Tí mo mọ̀ pé ó máa pé yín, tó yẹ pé táwa gan bá wá Nàìjíríà, ọkàn wa máa balẹ̀ balẹ̀ tí kankan wá pé kí security máa bá wa ní wá security kankan, ọkàn wa máa balẹ̀. Nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà, kọ́kàn wa balẹ̀ dóònà. Tí abátìyẹ la fẹ́ ṣe Yorùbá Nation, tá a bá gbà, ó máa lé díẹ̀ bọ̀ bí irú eléyìí kọ́ afẹ́. Ẹ̀yin náà wò ó, wọ́n rí pẹ́lẹ́ ṣàn kú few days, ọmọ ẹ̀ síwájú, ọmọ rẹ̀ pọ́n tiẹ̀ síwájú. Ìgbà tó yá, ẹlẹ́ẹ̀kejì ọwọ́ fún yín. Báwo lẹ ṣe máa fẹ́ change owó a whole nation, a whole Nigeria, tẹ wá fún wọn ní oṣù 2? Ó kẹ́ tí wá fún wọn lóṣù 2, kò wá sówó nínú bank. Ẹ dẹ̀ believe pé kíní yẹn right? Ẹ dẹ̀ believe pé kíní yẹn right? Ẹ jọ́, tó lọ lọ́n láàrin èmi àti yín, báwo ló ṣe right? Kò wá sí owó tí ẹni kálukú lè fi róúnjẹ. Àwọn bàbá oorun òyì, bàbá yẹn ní òyì ń kọ́ òun lójú oorun pé 21,000 tó wà lọ́hùn, òun ò rí gbà. Ẹ̀yin náà wò, gbogbo àwọn tá a ní òbí nílé tá a fún wọn lówó ń sìn ó ń dà bọ́. Ẹ jẹ́ wá sọ kí tó bá ti dàn on the 15. Let me repeat before I forget this: on the 15 of this month, please, ẹ lọ ra àpò gàrí, àpò èlùbọ́ yẹn. Tọ́lọ́run bá jẹ́ pé wọ́n ṣí wàhálẹ̀ títí ìgbà yẹn náà o. Bí ṣe ń wò yìí, wọn ò kó owó wá sí ìsàlẹ̀ lọ́dọ̀ wa, bọ̀ owó wà lókè lọ́dọ̀ wọn. Now, ẹjọ́ tó lọ lọ, kí ni àwọn governor Nàìjíríà, governor ilẹ̀ Yorùbá gangan, kí náà ṣe? Ìbéèrè yẹn ni kẹ́ máa bá mi bí gbogbo wọn o. Ẹ̀yin ìyàwó wọn, ẹ̀yin ọmọ tẹ wàá bí, ẹ bèèrè lọ́wọ́ daddy pé, "Daddy, what are you doing about this? Why tí dọ́là náírà ò ṣe circulate nílẹ̀ Yorùbá? Why tí wọ́n ṣe rí náírà nílẹ̀ Yorùbá?" Àwa wí tán, ẹni ká gbẹnu sàn, ó ń bọ̀ wá tó yín ti. Èmi ti sọ tèmi o. Ilé owó eré ọmọ àìkú baálé ọ̀rọ̀ àmàbẹ́ni kankan èní ọlá Jímọ̀ Jumad Mubarak àbíbá náà máa sọ mo ṣàkí gbogbo yín. Èmi ti sọ tèmi o, èmi ò ní jù yẹn lọ. Ẹ bá ń pín, ẹ lọ róúnjẹ sílé. Tó bá fi lè di ẹ̀yìn election, before election, eléyìí kékeré lẹ rí o, eléyìí kékeré lẹ rí o. Ẹ lọ adjust. Àwọn tó wá jẹ́ bank manager, àwọn bank manager olórí burúkú, wọ́n wá fi owó, wọ́n ń ta owó fún àwọn POS. Ẹ imagine, ní ìlú tá a bí ni, kéèyàn máa tún máa fi owó ra owó. Mi ìgbọ́rú ẹ̀ rí. Exchange of dollar ni mo gbọ́, kò ṣẹlẹ̀ rí. Buhari ló máa fojú yín rí màá bo, ó dẹ̀ fojú yín rí. Ó lè máa gbà, ẹ̀ dẹ̀ ti ń gbà báyìí, ẹ ti ń gbà mí. Ìka comment, ẹ má bínú o. Anybody lè bú mi, èmi ò kí àwọn bọ̀tà wàá máa tó tọ̀rọ̀ fún yín. Àwọn ògbó lórí ilé akànṣí lójú ni. Àdẹ̀ ní popularity kan àti popular already. Àdẹ̀ ló kọ̀ọ̀kan ta fẹ́ gbà lórí ẹ̀. Ẹ imagine, ẹ imagine gbà tó kù oṣù 2, gbogbo ẹ̀ wá dojúrú. Ó ló máa fojú yín rí màbo. Ṣé bàbá, ṣé Buhari ó nìyẹn o? Buhari ẹlẹ́ẹ̀kejì, ṣé bàbá, ṣé mo mọ̀ pé bàbá mi K1, K1 the Ultimate gan máa regret nsìn. Ẹ lè má regret onítẹ̀ ẹ̀kọ́ o, but ẹ máa regret pé support a stupid man. Ẹ regret, ẹ máa ẹ regret pé ẹ ti support àwọn abanijẹ́. Níbo làwọn governor ilẹ̀ Yorùbá wà? Wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ ń bẹ̀rù ìjọba, ẹ ń bẹ̀rù Fúlàní. Tó bá wá dé, níbo lẹ fẹ́ sá lọ? Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Wo gbogbo bí tẹ́ fẹ́ sá lọ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ làwọn boys ti mọ̀ yín. Ẹ rí i pé flight yín, ẹ rí i pé wo kíní tẹ́ nìyẹn kò ní ṣiṣẹ́ mọ́ tó bá dàsìkò yẹn. Wàláì, kò ní ṣiṣẹ́ mọ́ tó bá di àsìkò yẹn. Gbogbo tẹ́ ẹ gbójúlé, ibi tẹ́ ẹ lérò pé máa sá lọ, ẹ tún àwọn èèyàn ṣe. Ó dìgbà táwọn boys bá bẹ̀rẹ̀ sí máa ya, tó bẹ̀rẹ̀ sí máa ya lọ́lé yín, kẹ́ tó mọ̀ pé ẹ máa ṣe nǹkan tó dáa. Tí gbogbo yín bá parapọ̀, yín governor mẹ́fẹ̀ẹ̀fà, tẹ́ẹ̀kan jókòó, tẹ́ẹ̀kan fowó wa, àwọn ọmọ yín náwó lavishly, wọ́n ná owó tó ń wá tẹ́yìn ń wá, tí gbogbo yín wá yìí, owó yìí wà ní party. Mo ti sún, ẹ lọ wo orí péjì mi, ẹ lọ wo orí rí mi. Owó yìí wà ní party, wọ́n gbé owó bundle, wọ́n ná ní party. Ẹ̀yin dẹ̀ ń jìyà, ẹ̀ ń tata, ẹ̀ tún lọ ń dìbò. Orí yín ò tí ì pé, ẹ continue. Orí yín ò tí ì pé. Ṣe bá ń sọ sọsọ awíwíwí ẹlẹ́gbọ́, asọsọsọ ẹlẹ́gbà, àtúnṣe kínní kan, àpótí alákàrà bá wíwú. Ohun tẹ́ ń ṣe ló ń fún yín lára. Ìwà burúkú tó ń wù òun ló ń ba ayé yín jẹ́. Kíní yìí ń ká mi lára, ó ń ba ayé yín jẹ́. Bọ̀tọ̀ Ọlọ́run ní jẹ́ káyé wá bàjẹ́. Èmi ti sọ tèmi o. Tẹ́ ẹ bá ní mo wíire fún àìbẹ̀dẹ̀ ní mi wíire náà déédéé ara mi ni. Bọ̀tẹ́lẹ̀ tí mo sọ yàrá àárọ̀ mọ́ gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obìnrin tó fi ìyà yìí, tó set ìyà yìí fún wa, gẹ́gẹ́ bí bàbá Bello yẹn sọ, Ìrandíran olúwe ò ní rí ṣe, ìrandíran olúwe ò ní rí ṣe.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.